TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Igboho's aide demand ₦100 million from DSS for human rights violation. Àwọn èèyàn 12 tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Ìgbòho, wọ́n ní 100 million la máa gbà lọ́wọ́ àjọ DSS tó rán tẹ ẹ̀tọ́ wa lójúmọ́lẹ̀. Good morning, good afternoon, good evening. Ẹ gbogbo ẹ̀yin tiwa, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà níbi gbogbo tẹ́ tí wò wá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo tún ti dé lórí bó ṣe ń lọ lónìí. Ẹ tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ tí yín rèé tẹ́yin máa lórí ọ̀fẹ́ láti wo Àràbà TV, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa subscribe button yẹn, ẹ bá wa tẹ̀, ẹ tẹ notification button, ẹ share fídíò wa, ẹ comment, ẹ like àwọn videos wa. Thank you, God bless you. Now let me quickly give you the latest update of what really happened in Federal High Court in Abuja today. Ẹ ṣe mọ̀ wípé àwọn èèyàn 12 tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Sunday Ìgbòho, wọ́n gbé àjọ DSS lọ ilé ẹjọ́ lónìí òde yìí ni. Bó o wá ní ìgbẹ́jọ́ sí lọ. Àwọn èèyàn 12 wọ̀nyí tí agbẹjọ́rò wọn Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì gbẹnu sọ̀rọ̀ fún, wọ́n sọ níwájú adájọ́ Obiora Egwuatu wípé adájọ́, they want to collect ₦100 million from DSS for human rights violation. Ẹ wá wò ó, àwọn nǹkan táwọn èèyàn wọ̀nyí tí wọ́n tò kalẹ̀ rèé o lọ́nà tí àjọ DSS tí wọ́n gbà láti violate human rights wọn. Wọ́n ní wípé kí ilé ẹjọ́ kó pa á láṣẹ fún àjọ DSS wípé mímú tí wọ́n mú àwọn lóru ọ̀gànjọ́, tí wọ́n intimidate àwọn, tí wọ́n harass àwọn, even tí wọ́n ń threat life àwọn, wípé kán jẹ́ kí àwọn àjọ DSS mọ̀ wípé ìwà tán wù yẹn illegal ni. Wọ́n tún wá bẹ ilé ẹjọ́ wípé títì tí àwọn àjọ DSS tí wọ́n ti àwọn mọ́ ọgbà ẹ̀wọ̀n tayọ wákàtí 52, ìyẹn 48 hours, wípé wọ́n ti tẹ ẹ̀tọ́ àwọn lójúmọ́lẹ̀. Wọ́n ní kí ilé ẹjọ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé illegal ni, pé wọn ò ṣe nǹkan tó bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu. Bákan náà, wọ́n tún bẹ ilé ẹjọ́, wọ́n ní kí ilé ẹjọ́ tún sọ fún àjọ DSS wípé wọ́n kàn déédéé ń parade àwọn bí ọ̀daràn ní ojú TV tí gbogbo ayé wa ń rí àwọn tó wá ń fojú ọ̀daràn wo àwọn. Wọ́n ní kán jẹ́ kán sọ fún àwọn àjọ DSS wípé ìwà tán wù yẹn pé illegal ni. Bákan náà, ìgbà tó wá yá, adájọ́ Obiora Egwuatu ó wá pe Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó yá, wá sọ tẹnu rẹ̀. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ṣe rí ìwà tí àwọn àjọ DSS wù. Tẹ́ ẹ̀ bá gbàgbé, adájọ́ Obiora wọ́n ní wípé the last adjournment táwọn àjọ ẹ sign warrant of release wípé ká lọ fún àwọn àjọ DSS. Ó láwọn fún wọn. Ìgbà táwọn sì fún wọn, àwọn àjọ DSS wọ́n sorí kunkun, wọ́n sorí kunkun, wọn ò fi àwọn èèyàn wọ̀nyí sílẹ̀ lásìkò. Kódà àwọn èèyàn méjì míì wọ́n sì tún wà ní àhámọ́ àjọ DSS. Ṣùgbọ́n nígbà tó wá yá ní adájọ́ bá tún pe agbẹjọ́rò àwọn àjọ DSS pé ìwọ náà wàá wí tẹnu rẹ̀. Lọ́ọ̀yà àwọn tó ń pè ní Ìdòwú Awo bí Awó dẹ̀ ni àmọ́ ń tán pè ń bẹ̀. Lòun náà bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ìgbà tó nǹkan tiẹ̀ ń bọ̀ ní ilé ẹjọ́ lónìí o, pé nǹkan kan ṣẹlẹ̀, pé ẹni tó ń gbé case file òun, case file ẹjọ́ yìí wá sílé ẹjọ́ wá fóun, wípé ṣàìdédé mọ̀ ló mọ̀ wọ one chance mọ́tò, wípé ìdí nìyẹn tí òun ò fi ráyè gbé case file yẹn, tóun ò fi ráyè gbé wá. Ó ní àwọn náà ti file another fresh charge against àwọn èèyàn wọ̀nyí, wípé charge yẹn ó ti bá mọ́tò àwọn one chance tí ẹni tó ń gbé case file yẹn bọ̀ wá fún onílé ẹjọ́, pé case òun ò ráyè láti present ẹ̀ lónìí. Ó wá bẹ ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ kan jọ̀ọ́ kán fóun láàyè bí ọjọ́ mélòó. Bí ilé ẹjọ́ ń tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí sáà nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé àwọn èèyàn wọ̀nyí wọ́n ti present case wọn níwájú adájọ́ Egwuatu. Bákan náà, n tó wá jẹ́ lájorí ibẹ̀ lọ lónìí ni wípé àwọn èèyàn wọ̀nyí wọ́n demand fún ₦100 million lọ́wọ́ àjọ DSS torí wípé wọ́n tẹ̀ tó àwọn lójú. Ẹ má gbàgbé, Lady K ó sì wà lọ́gbà àwọn DSS. Bákan náà ni arákùnrin Jamiu Noah, àwọn méjèèjì yẹn ló sì wà l'under àwọn àjọ DSS. Tẹ́ bá dẹ̀ wò, àwọn ìròyìn kan ti ń káàkiri wípé àjọ DSS náà ti file wọn, wípé they charge them for terrorism.
Bákan náà lọ̀rọ̀ yẹn ṣe rí, ṣùgbọ́n bó ṣe lọ nílé ẹjọ́ lónìí nìyẹn o. Àwọn náà ti 500 million charge against DSS, ṣùgbọ́n adájọ́ Obiora Egwuatu ó ti sún ẹjọ́ yẹn síwájú di ọjọ́ míì, ọjọ́ rẹ̀. Ṣùgbọ́n bí ọjọ́ tí ẹjọ́ yẹn bá máa wáyé, mo fi dá yín lójú, Àràbà Tẹlifíṣàn à ní jẹ́ kí ojú yín kó fọ́. Bákan náà la ní jẹ́ kí etí yín ó di. A máa mú wá sójú ìwòran yín. Bó bá tó ṣe ń lọ, á jẹ́ mọ́ gbọ́. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, yín ò ní dàrú. Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri níbi gbogbo tẹ̀ tí ń wò wá. Àràbà TV ní o, ojú wa tó lé, ojú wa tó kò.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.